Gbogbo kálukú ní máa kílèmọ̀ pé Ìlọrin èsè ilẹ̀ Yorùbá, àmọ́ kí ló dé tá a mọ̀ tírìtì ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ní Ìlọrin?
Ọ̀pọ̀lọpọ̀ wáàsí lóde òní ló ti di wáàsí èébú. Ọ̀tún jẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ àfáà tí ó ṣe wáàsí kò ní topic. Wọn fún topic tí wọ́n sọ̀rọ̀ ìlérí. Wọ́n ti wá di wáàsí di, wọ́n ti di battlefield fún wọn pé eléyìí bú mi, èmi ló bú wáàsí. Ó wá di pé àfáà kọ́dà àwọn míì ń tọrọ pé ẹ pè mí wáàsí torí èébú tí orí èsì tí ó fún ẹni tó bú.
Àwọn àlùfáà pọ̀ ńlẹ̀ Yorùbá tí wọ́n ti ṣe wàhálà kọjá ti pẹ́, kí Olúwa kó bá kẹ́ gbogbo wọn. Àmọ́ pẹ̀lú sùlùbù ká máa wọ kíláàsì máa ké bá a ti ń ké yìí, nígbà tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀ ní tuntun tí ń bọ̀ wá wẹ́rẹ́wẹ́rẹ́, Lárúbáwá lẹni Ọlọ́run kọ́kọ́ fi sọ gángan rẹ̀ nílẹ̀ Yorùbá yìí tó kọ́ gbé wá, Sheikh Abdulkarim Atarabulusi, 1889. Àlùfáà wa ẹlẹ́ẹ̀kejì tó tún ṣiṣẹ́ lórí ẹ̀, Lárúbáwá náà ló náà, Sheikh Mustapha Shami, 1904. Ẹni ẹlẹ́ẹ̀kẹta tọ́lọ́run lò tó jẹ́ àlùfáà wa àgbà nílẹ̀ Yorùbá ń bí, bó sọ sínú Mọ̀kọ́lá yìí pé gbogbo kálukú ní máa kílèmọ̀ pé Ìlọrin èsè ilẹ̀ Yorùbá, àmọ́ kí ló dé tá a mọ̀ tírìtì ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ní Ìlọrin? Mo sọ àwọn àlàyé tó ní òun ṣe pẹ̀lú ẹ̀ níbi àyò nígbàrú ẹ̀. Àlùfáà wa àgbà Mọ̀lánà Sheikh Tajul Adab rahimahullah, àwọn ni wọ́n fi kún gbogbo tí àwọn Lárúbáwá méjì yìí ṣe. Àwa ka àwọn sí àkọ́kọ́ Nàìjíríà tó jẹ́ Yorùbá tó kọ́kọ́ ṣerú iṣẹ́ bẹ́ẹ̀. Kákọ́ mọ ní kí ó yàtọ̀ fún òṣùlùbù àkúnlẹ̀ kí àwọn ni wọ́n àpúrúfù pé a lè máa kọ nǹkan sójú bọ́ọ̀dù, kódà àwọn èèyàn lè máa jòkó sérí àga, kò gbé àlùbáríkà kúrò lára ọmọ kéwú, kódà a lè máa lo tíra olóńtẹ̀. Lérí iṣẹ́ tí wọ́n ń ṣe lọ yìí, tọ́lọ́run ò ní kí wọ́n ó ṣe é pẹ́ púpọ̀ jù báwọn ní lọ. Àlùfáà wa àgbà Sheikh Kamaluddin Al-Adabi, wọ́n gba iṣẹ́ náà, àwọn wá ṣe é fúngbà pípẹ́, kọ́lọ́kọ́ bá kẹ́ wọn. Níbi táwọn bá dé òní ní marhala ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí tí mo kọ sínú Mọ̀kọ́lá yìí. Lára bẹ́ẹ̀, nínú àwọn nǹkan ìtuntun ìgbàlódé tó ṣẹlẹ̀ sí kéwú, òun ni mọ́tíbá ilé òǹtẹ̀ kéwú tí wọ́n dá kalẹ̀ sábẹ́kúta, bàbá Abímbọ́lá dálẹ̀. Lára arú tuntun bẹ́ẹ̀, òun ni bí wọ́n ṣe padà yí di ilé sí àfáwà àgbà Sheikh Hasan Al-Kashinawi tó di ilé kéwú tá a mọ̀ sí Shamsuddin lẹ́ni 1943. Lára arú ilé kéwú bẹ́ẹ̀ tí wọ́n ṣe wàhálà tán ṣiṣẹ́, ilé kéwú àfáwà Al-Kharashi nìbàdàn 1945 nìyí. Gbogbo tí wọ́n ṣe ní ìpalẹ̀ kejì ní ìpalẹ̀ kẹta tó wá parí ẹ̀, oníṣẹ́ tí bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori tí àwọn wá sí. Àwọn làwọn wá gbé láti ibi tí gbogbo àwọn bàbá yìí gbé dé, àwọn wá gbé kọjá abẹ. Àwọn ni orúkọ pé ilé kéwú ọ̀làjú ọgbà ìgbàlódé, àwọn ni wọ́n ṣe pẹ̀lú pípé yẹnyẹn tọ́lọ̀ fi sọ lóko rí. Torí pé gbogbo ń tá a máa mọ̀ tá a fi sọ pé ilé kéwú ìgbàlódé ni, gbogbo àwọn tí wọ́n ṣe before wọn ni kò complete sérí iṣẹ́ tiwọn. Eré iṣẹ́ Sheikh Adam ló ti complete. Mo wá lẹ́ni tí yóò bá wá wò kó ṣe lè rí bẹ́ẹ̀, mo wá béèrè àwọn ìbéèrè kan tí mo kà kọjá ní Lárúbáwá pé gbogbo àwọn ilé kéwú tá a kà kọjá yìí, sọ fún mi sáwọn nǹkan wọ̀nyí ń bẹnu àwọn ilé kéwú yẹn. Lọ́kùnrin tí ò bá ti sí ń bẹ̀, á jẹ́ pé lẹ́ni yìí lọ́lọ́run fi ṣe adé tó wá kọ́fà iṣẹ́ tí gbogbo wọn ṣe kalẹ̀, igi tí wọ́n sì gbìn kalẹ̀, bàbá wa Ìlórí lọ́lọ́run ní kí wọ́n bomi sí tó fi wáyé tí kálukú wá wá mú bẹ̀ lẹ́ni kọ́lọ̀kọ́ bá kẹwọn. Níparí, níṣẹ́jú kan tó kù yìí, mo wá sọ nínú núktọ̀ ẹlẹ́ẹ̀kejì tí ààyò gbà mí kí n sọ ní Lárúbáwá, mo ní ǹjẹ́ bí lè kí ó ti pọ̀ tó ń lẹ̀ Yorùbá yìí, só ti tó ni? Ṣé lè kí ó ti tó báyìí? Kí là tún dálẹ̀ sí mọ́? Àbí ilé kéwú yìí ti pọ̀ jù, káké sí ìjọba kan bá wa ti àwọn kọ̀ọ̀kan pa ń bẹ̀ pé ilé kéwú yìí ti pọ̀ jù, ẹ bá wa dínkù, àbí kò tiẹ̀ tí ì tó àtúnídìí sí? Mo wá sọ̀rọ̀ lórí méjèèjì tàkọ́kọ́, só ti tó kádà dúó, só ti pọ̀ jù kán dínkù. Ìdáhùn lórí ẹ̀ ní kúkúrú ni pé rárá. Ibi tẹ́mi wá lọ gẹ́gẹ́ bí ráàyè tèmi ni pé ilé kéwú ta nílẹ̀ Yorùbá yìí gan ò tún tí ì tó, ó tún nídìí kó pọ̀ sí. Àmọ́ ń tá pàkíyèsí gbogbo ẹ̀yin àlùfáà wa tẹ́ bá dálé kéwú lẹ̀ ni pé ẹ jẹ́ á máa wo ibi tá a máa dálẹ̀ sí, kó má jẹ́ sí pé láàmà wa fi ẹ̀gbẹ́ gún ara wa. Irú àlùfáà wa bàbá ọ̀tẹ́ yìí táwọn ṣe yìí nísìn, mo fi ṣe nàmódájú ńláńlá kan bí tí wọ́n fi wá rú bí pé jẹ́mi ó tún wá bí, má tún jẹ́mi ó máa fi igi mú gún ẹlòmíì mọ́, tí ó wá jẹ́ sí pé ní mọ́sálásí tẹ́ ẹ ti ń kírun lọ́wọ́ ńlé kéwú, ìmáàmù yín rùkú ló wà, aláàpárútọ́ ọgbọ́ ọ̀rọ̀ pé mọ́mù rẹ ní lọ sùjúdù ní ọmọ pé mọ́mù mọ́sálásí kejì ní lọ sùjúdù, ó ti wá ferí kalẹ̀ tán kọ́ tó mọ̀ pé ìmáàmù rẹ máa ń bẹ lérí ìdúró nígbà tá a bá ń dìstọ́pù ara wa pẹ̀lú pa súnmọ́ ara wa púpọ̀ àbí pẹ̀lú àwọn máikrófóònù wa tí ò ní jẹ́ alálàáfíà. Torí náà, ibi tí màá dá dúró sí leléyìí, gbogbo àwọn àlàyé yòókù ó wà nínú àwọn tírà tí àyò gbàmí àti sọ. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Ọ̀pọ̀lọpọ̀ wáàsí lóde òní ló ti di wáàsí èébú. Ọ̀tún jẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ àfáà tí ó ṣe wáàsí kò ní topic. Wọn fún topic tí wọ́n sọ̀rọ̀ ìlérí. Wọ́n ti wá di wáàsí di, wọ́n ti di battlefield fún wọn pé eléyìí bú mi, èmi ló bú wáàsí.
Ó wá di pé àfa kọ́dà àwọn míì ń tọrọ pé ẹ pè mí wá sí, torí èbú tí orí èsì tí ó fún ẹni tó bú wọn fún topic mọ́ bí dá ti tú àṣírí àwọn àfa nísìn, ẹ pè wọ́n wá sí, ẹ wá fún wọn topic. Àwọn kan ń ṣẹlẹ̀ lágbàáyé, tí ń ṣẹlẹ̀ lágbàáyé, tí ń dààmú àwọn èèyàn. Kí n sáré chip eléyìí sínú ní tí mo fẹ́ sọ. Hadrat Rais al-Jalsa, mo ṣẹ̀ dé láti Saudiya ni tí mo lọ ṣe mọ̀yẹ́, tí mo lọ ṣe umra, ìyìn wá lọ lórí náfàkọ̀ mi. Al-hukumatu Saudiyyatu Rashida, kí n fi Rashida kún, torí min qabl al-hukumatu Saudiya ni, àmọ́ nísìn wọ́n ti ń fi ar-Rashida kún, torí pé al-hukumatu Saudiya al-an tad'u ila al-i'tidal wal-wasatiyya. Wọ́n ti rí pé à ń ṣe tàṣádùdù, pé à ń lè má ẹ̀sìn ẹ̀, eléyìí káfìrí ni, eléyìí kíní kan ni, eléyìí ṣe mùsùlùmí, eléyìí sarawa, kíní yẹn ń lé àwọn èèyàn sákò ń bí ẹ̀sìn. Torí pé bá jẹ́ sígbà náà bá jẹ́ mùtàṣádìdù ni, ẹ̀ lè rẹ́ nìkan tó ṣe Islam. Walau kana faddan ghalidhal qalbi lanfaddu min hawlik fa'fu anhum wastaghfir lahum wa shawirhum fil amr. Ẹni bá rí mi lórí social media, ẹ rí pé èmi náà wá gbé ẹ̀wù àwọn tó bí mi wọ̀, wọ́n á fi láwà ní sí, mo sì mú tẹ̀sùbá lọ́wọ́. Sàwọ́dí mo wáyé o, ó ń sún fíìsì ní mí. Gbàtà ní sọ̀rọ̀, mo ní hadha al-barnamij yu'jibuni kathiran li'annani sufiyyun bima'na al-kalima, واستضافتني وزارة الشؤون الإسلامية لأداء مناسك العمرة ضمن برنامجها، لأن الحكومة السعودية الرشيدة تدعو إلى الوسطية. وأنا هذا هو wọ́n ní kí ló dé táwọn bára ajá sí? Na'budu rabban wahidan, qiblatuna wahida, kitabuna wahid, la tufarriquna al-mabadi'u al-asasiyya fi al-islam, ولماذا تجمعنا هذه الحقائق الأساسية؟ ولماذا تفرقنا المسائل الفرعية الخلافية؟ Eléyìí ò wọlé, tèmi wọlé, bí tóun bá bẹ́ẹ̀ lè bá ní tòun lọ wọlé, tí yẹ ò wọlé sí fílẹ̀ fọlọ́hun. Okùn àti wọ́n sọ pé Ọlọ́run ọba mẹ́ta ni, tí ó ní ànábì kan tún bọ̀ lẹ́yìn ànábì, tí ó sì sọ wípé ọ̀tọ̀ ní náà, ọ̀tọ̀ ní jahannama, tó gba gbogbo kíní yìí bẹ́ẹ̀, fílẹ̀ fọlọ́hun. Hádà wal intidal. Ìwọ́n sọ̀rọ̀ kàrámà ṣé òsàlátì fún wọn. Nígbà tí mo tún dé embassy ní Abuja ń bí, mo ní ṣé òsàlátì ìzá kánà yamshi la yamshi mutafakhiran, la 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 yakun yani koma yan, la la, huwa yamshi huwa yadhkuru Allah, yaqulu la ilaha illa Allah, wa hakadha tamshi, oni wa hakadha tamshi, أنا هذا أنا حفيده، لماذا لا أمشي مثله؟ ويذكر الله حتى إذا نام وبيده الصبحة، هذه الصبحة لا تسقط. وأنا هذا لأن النبي صلى الله عليه وسلم إذا نام لا ينام قلبه. وأن هو صلاتي وهو نال الولاية من الله سبحانه وتعالى لتكراره الصلاة على النبي صلى الله عليه وسلم. وأن هو هذا معنى صلاة من هذا هو. Ìdí tún tó tún fi tó òun ló tún fi mú wọn náà fi kọ orúkọ òun bima ìdahab. Káwọn rí pé onísúfí sòwòdì hukuma sòwòdì à invite onísúfí ní pé wá afẹ́ incorporate yín sí inú dáwà wasatiyya wal-i'tidal. Yìí nìkan máa túmọ̀ pé gbogbo àwọn onísúfí, ẹ jẹ́ ká dákọjá tún padà sí ìpìlẹ̀, ẹja lè mójútó kéwú, ẹjá máa ń tà ń ṣe. Èmi àmọ́ ẹ̀rọ kan má bínú o, ada istitrad muhabbad kò sínú program, ẹ̀rọ kan má bínú kí n chip ẹ ṣeun. Ẹjá lè mójútó kéwú, táwọn tó bí wa iṣẹ́ kéwú ni wọ́n ṣe, iṣẹ́ mímọ̀ ni. Bàbá ọ̀tẹ́ bá ń ṣe wá sí, huwa yastakhdim yani al-ilm bi kulli ma'na al-kalima. Tá bá ń sọ hadith, wọ́n sọ bí takhrij, wọ́n sọ bí sanad. Tá bá ń ka Kùránì, wọ́n sọ bí aya, wọ́n máa sọ gbogbo ẹ̀ ká máa gbé mọ́ máa ń sọ. Uslubu kọ̀dímù tí wọ́n ń sọ lẹ́ẹ̀kan pé àwọn ọmọ kéwú jókòó, wọn ọmọ kéwú àtàlímù bí ṣír alwáàdù adarsu aljamai halqat alwáàdù alusubu'iyya tí wọ́n máa ń ṣe ara rẹ̀ ni nínú uslubu hadith tí wọ́n máa wá lò. Àmọ́ èmi rí i pé yahtaj ila tanzim ad-daqiq akthar, òun ni alfusul, taqsim alfusul wa taqsim almarahil alilmiya. A ní ìdíkà mójútó kí n mọ́ lọ conclusion báyìí. A ní ìdíkà tún sàmójútó tanzim almarahil alilmiya li'anna haula'i at-talamidh, torí yìí tí ilé pè wọ́n ní tọ́lábà, yìí sì lè pè wọ́n ní muta'allimin, torí wọ́n sì wà ní marhala ibtidaiya, tó ń tàfi pẹ̀rẹ̀ ní tàfi pẹ̀rẹ̀ kéwù ní tahfidhul Qur'an al-Karim. Nínú tó tún sọ wọ́n tọ́pọ̀lọpọ̀ èyí sábà ṣe nínú àwọn ilé kéwú ní ká sọ pé ní tí mo fẹ́ mójútó ní ìbẹ̀rẹ̀ ilé kéwú òun ni tahfidhul Qur'an al-Karim, mimma yadullu dilalatan wahdaha ala anna hadha al-mu'assis lil markaz huwa authentic. Ṣe pé àwọn tá ń kọ́ ọmọlẹ́kọ̀ọ́ ní jamia, a ní wàhálà gan. Wọ́n ti fojú wò wá bí akúṣẹ́, bí ẹni tí ò lè rí ṣe ní Saudiya lọ́hùn. Ọlọ́pàá wọn, àwọn ọlọ́pàá tá ń bọ̀ wá ní sọ̀rọ̀, àwọn ọlọ́pàá kan tí wọ́n ń dá wa dúró, kódà ìyìnṣẹ́fẹ́ dúró fún wọn pé kílẹ̀ ń dá mi dúró fún. Ọlọ́pàá Saudi ò ní dúró lórí títì, ẹ̀rọ sì máa bà ọ́. Wọ́n sì ní wọ́n lọ́wọ́. Ó sì gba iṣẹ́ oṣù tí wọ́n fún lákọ̀ọ́kọ́, owó oṣù rẹ̀ wọ́n fún ní 10,000 riyal. Kó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ọlọ́pàá tó ṣe join, tó wà ní lower level, ẹ wá sí 10,000 riyal tó Nàìjíríà, approximately ₦4 million. Ọmọ kan wá bí mi, Ó ní pé èló ni mò ń gbà? Mo ní ana muhadir. Ó ní mọ́tà, ó ní masha Allah, ana muhadir fil jami'a. Ah, ustaz jami'i, èló ló ń gbà lówó oṣù? Mi náà haidu dọ́là ẹgbẹ́ tó wà lóbi lọ́wọ́ mi ìwà parọ́. Mo ní owó oṣù mi, wọ́n jẹ́ ń parọ́, kò tó $200. Ó ní subhanallah, hadha adhabun alim. Wallah, bó ṣe wí bàmá kájí fún mi. Ó ní hadha adhabun alim. Wọ́n ní bò ní tí ń rówó. Mo ní hadha min fadlillahi wa ni'matihi alayya. Kí wọ́n travel sí Saudi, ìmọ̀ rí àwọn àbọ̀ ọ̀tẹ́ pẹ̀lú business class ni tí wọ́n máa kọ́ lọ́hùn. Irú àlìjẹ́nà wo tún ni? Àṣà àlìjẹ́nà kan bẹ, kéèyàn tó dá àlìjẹ́nà kan lọ́hùn. Mẹ́rin bá wọ business class, ẹ̀ mọ̀ pé àlìjẹ́nà kan bẹ láyé. Bó bá wọ economy, wọ́n ní o mọ̀ lo fóònù pé yóò máa dààmú kíní kan plane. Wọ́n ń parọ́ fún wọn ni o, wàláhì, wọ́n ń parọ́ fún ó. Lo fóònù tààrà, ó browse tààrà, ó tẹ fóònù, ó tún make call, kò sí nǹkan tí yóò ṣẹlẹ̀. Wọ́n á máa bẹ̀ ọ́ ni. Wàláhì, àlẹ́ economy, Ọlọ́run dákun má jà bá wọn wọ̀ mọ́. Ẹ sàmí ẹ̀ dáadáa. Bàbá, ẹ dákun, sẹ́rí, ẹ jẹ́ ń sọ, afẹ́ wọlé, afẹ́ jáde, wọ́n ní gbogbo ẹ̀ economy ẹ̀ dúró ná, kò sí bó sì lè tó. Wọ́n ní business class yóò tí ì jáde. Ẹ̀mí wọ́n ń bẹ́nu lavatory wọn èyí tí ì jáde. Wọ́n ní ó kọ ẹnìkan, wàláhì, wọ́n sì dá àwọn èèyàn dúró. Àgbà tí mo tó yàgbẹ́ tán, mo tún wá sinmi, mo tún wá mú mi díẹ̀. Wọ́n ní business class ṣe ń bọ̀ wá. Wọ́n ní Ọlọ́run mọ̀ ṣeun sálátì ṣẹ́yìnkò tọ̀rí kọ̀ fìbílà dìínà. Ẹ jẹ́ fi yín lẹ̀ solution sí tàhàdíyàtì yìí, torí financial constraint ń ṣẹlẹ̀ ń lè kéwú pẹ̀lú pé hadha al-mu'assis huwa min faq huwa aryahiyyun bi kulli ma al-kalima. Òun nìkan náà ní náwó yìí, ní fund rẹ̀. Kò sí subvention, kò sí church fund kìíní kan, kò sí gọ́ọ̀mẹ̀ntì ń fún wọn ní kìíní kan. Báwọn kan bá tiẹ̀ ń support lábẹ́lẹ́, kò tí ì tó, torí owó tí wọ́n ń ná sílé kéwú pé yóò maintain rẹ̀ ó pọ̀. Àmọ́ mo ní suggestion kan tá bá lè mú lò, òun ni alwakfu business. Àwọn gba àwọn shops tó wà ń ta yìí, tá bá fi rent, owó tí wọ́n bá ń gbà ń bẹ́, wọ́n lè mọ̀ fi maintain nǹkan kan. N sọ pé wọ́n tán gbé kalẹ̀ fún ọlọ́fẹ̀ẹ́ kó mọ̀ sanwó mọ́tì la hypertension o. Wọn náà búbe dákun, suggestion rẹ̀ yìí wà fẹ́ lágbára díẹ̀ o. Èyí kàn sọ ni nínú àwọn tó bá fẹ́ sànù wa lè kéwì yìí. A lè ráwọn kan tí ó dalẹ̀ pólẹ̀ lọ́pọ̀lọpọ̀ tó ń ṣe ní àwọn bìládì arọ́bùnú, wọ́n dalẹ̀ pólẹ̀, wọ́n kọ́ hòtẹ́ẹ̀lì kalẹ̀, wọ́n ní waqfu lillahi ta'ala. Owó tẹ̀ bá ń rí bẹ́ẹ̀, ẹ máa fi tún haram ṣe. Wọ́n sì kọ́ hòtẹ́ẹ̀lì kan nísìnyí, wọ́n wá pè ní Funduk Umar ibn al-Khattab. Ó súnmọ́ haram báyìí, ó tóbi tààrà. Àwọn kan kò bọ̀dọ̀ sí ń pa àwọn hòtẹ́ẹ̀lì, ẹ sì ná òkè báyìí, fìlà yóò sì fẹ́ jábọ́ lẹ́yìn. Kọ́lá kó wá fìlà wọn mórí, yóò sì fẹ́ jábọ́ níbi tó ga dé. Wọ́n ní gbogbo owó tá bá ń rí, ẹ̀yẹ kan ló kọ́, wọ́n ní gbogbo owó tá bá ń rí bẹ́ẹ̀, waqfu lillahi ta'ala, ẹ máa fi tún Ọlọ́run ọba ṣe. Bàbá ara àwọn olówó náà tí ó ṣe irú ẹ bẹ́ẹ̀, kì í ṣe kẹ́ fáwọn àfáà lówó nìkan. Gbogbo gbàgbé náà kọ́lẹ̀ mọ́ fún àwọn àfáà lówó. Ẹ jẹ́ ká ní endowment, nǹkan kan tá máa fi ṣòwò, èrè tá bá ń rí bẹ́ẹ̀, wọ́n lè máa fi fund salary àwọn àfáà tí yóò tún fi ní wọ Saiful Qadiriyya lọ́rùn mọ́. Wọ́n lè máa fi fund pé àwọn máa ń sanwó lékéwú tí wọ́n sanwó lékéwú, àbáwọn nǹkan mẹ́ta ní lékéwú, àtúnfẹ́ wà sáà lékéwú wà yìí sí. Ọlọ́run kọ́mọ́sá gbà wá ní ààyè rẹ̀.